Àtúndé lónìí, ẹ má pẹ́ òrí wa, ẹ káàbọ̀ sí gbọ̀ngàn tí a pè ní Anchor Event Center. Bó ṣe ń lọ níbi ayẹyẹ lọ́jọ́ tí òní, òun náà nípa ọjọ́ ìbí Alhaji Abdulganiu Ọláyínká Quadri tí wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí 60 ọdún, tí wọ́n pé 60 years nílé ayé gẹ́gẹ́ bí èdè òyìnbó. Ẹ mọ̀ wípé nígbà tí a bá ti ń dàgbà, ó yẹ ká máa kàyé ọjọ́ wa. Lónìí, a ní àwọn ògbóǹtarìgì òṣèré ìtàgé tí wọ́n máa farahàn gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ wípé ògbó ńlá gbòǹgbò náà ni Alhaji Yinka Quadri nínú iṣẹ́ eré orí ìtàgé ṣíṣe. Lónìí, àwọn ọmọ àti ọmọ ọmọ yóò máa bá wọn yọ̀ lọ́jọ́ tí òní. Àti tí wọ́n ní olórin ní ìkàlẹ̀, àwọn náà ní Alhaji K1 The Ultimate. Àwọn náà ni yóò máa gbé gègé orin fún wa láti máa sọkúlú ká sì máa mùkúlùmù kẹ̀kẹ́ lọ́lọ́kan òjọ̀kan. Ọwọ́ ìkànnì Kílárígbọ́ TV náà ni a mú wá fún yín. Orúkọ Tèmítáyọ̀ Man Abọ́ládé.
Àbílẹ̀ ní níbi tí a ti celebrate bàbá wa, ọ̀gá wa lẹ́gbẹ̀ẹ́, ìyẹn Aláàjì. Ẹ̀rí báwọn èrò tẹ tòró dára láti jẹ́ èèyàn dáadáa níbi tó bá wà. Gbogbo ojoojúmọ́ náà ni mò ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí torí ọdún ni mí. Ìtàwọn gan ṣe lọ́wọ́ èmi ni wọ́n ń ṣe ọdún tó wọn mọ́ náà ṣe, so kò sígbà tí mi lè ṣọdún tèmi.
Ẹ mo kẹ́yìn olólùfẹ́ mi, ṣàlàáfíà ni mo bá yín o. Ṣé kò sí já o? Ṣé gbòòrò ò dàrú o? Ayé mọ̀ pójú òrọ̀, so I take time wa. Ó máa tó bóyá bíi give and take, maybe like one hour. Bí Yínká Quadri jẹ́ direct ọ̀gá mi, ìgbà tí mo dé láti ìlú òyìnbó, ọwọ́ wọn ni mo dé sí. So wọ́n wà lára àwọn àgbàlagbà tó kọ́ mi, tó tọ́ mi sọ́nà dáadáa nínú. Àwọn náà mọ̀ pé mo wà lára àwọn tó nífẹ̀ẹ́ wọn jù dọ́kàndọ́kàn, tó yẹ pé tó bá ní gba bullet, màá gbà fún wọn, torí wọ́n ti gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún èmi náà. Àmín, àmín. Ọlọ́run àdògbò ẹ òkè náà wà wọ́n ní wálẹ̀, àwa tán fà sókè náà àní wálẹ̀ lágbára Ọlọ́run. Wọ́n á jẹun ọmọ lágbára Ọlọ́run, inshallah bikura to life.
Wẹ́ẹ̀ mo kí gbogbo ẹ̀yin èèyàn. Kí la rí gbọ́ TV, Yorùbá television station ni tí wọ́n ti ń kọ́ àṣà àti ìṣe lóríṣiríṣi, tó jẹ́ pé tẹ́ bá gbé síbẹ̀, ẹ̀ kọ́ ẹ̀kọ́ ńbẹ̀. Mò ń fàsìkò sọ fún yín pé òun ní kẹ́ máa wò. Kò dẹ̀ sí nǹkan tá a jọ rí gbọ́ bí ó ṣe ti ọjọ́ ìbí Yínká Quadri. Yínká Quadri, ẹlẹgbẹ́ wa nínú ẹgbẹ́ òṣèré ní Yínká Quadri. Àmọ́ Yínká Quadri bó ṣe wà yẹn, èèyàn dáadáa ni. Ẹni tó máa ń sọ ojú abẹ́ ń kó lé mi. Téèyàn ò bá jẹ́yàn dáadáa, máa ní kò jẹ́yàn dáadáa. Mọ́sọ̀ contemporaries ni wá nídìí iṣẹ́ yìí. Àti Yínká Quadri àtèmi àtògògó àti Délé Òdúlé, we are contemporaries, but àwọn tí mo kà yẹn, wọ́n jù mí lọ by age, and I do give them that respect. Mo dẹ̀ máa ma respect wọn títí ni. Yínká ò ń ṣẹgbẹ́ mi, Délé ò ń ṣẹgbẹ́ mi, Ògògó ò ń ṣẹgbẹ́ mi. Age là ń sọ, kì í ṣeṣẹ́ wa. So ó lójú nǹkan tí ó máa ká mi lẹ́yìn tí máa fẹ́ sọ. Èèyàn dáadáa ni Yínká Quadri, olóòótọ́ ni, èèyàn àtàtà ni, ó rántí ilé ẹ̀, ó dẹ̀ ní tẹríba fọmọdé nu iṣẹ́ yìí, ó ní tẹríba fágbà. Bó ṣe wà yẹn, kò ń fi ojú pa ẹnikẹ́ni rẹ́. But mo wá love nínú ẹ ni pé Yínká Quadri akíkanjú ní nídìí iṣẹ́ ẹ̀. Ó lójú role tó máa wà tẹ́ máa ní Yínká ò lè play. Ah, bóyá role yẹn ṣẹ̀ṣẹ̀, bóyá role yẹn ṣẹ̀ máa gbére látọ̀run ni. Yínká fantastic actor ni, and I respect him and I will continue to respect him. So may God be with him. Long life and prosperity to Yínká.
Akànní ọmọ Quadri, àgbà akin gbogbo òru. God bless you.
Màmá tó beautiful tó wà ń bẹ̀ tó dúró rẹ̀ at 50. Òun náà ni màmá mi, torí pé màmá ló jẹ́ sí Maya Adésànyà. Ẹ káàsán mà.
Ẹ káàsán, mo kí yín o, ṣàlàáfíà lẹ wà? Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, àdúpẹ́. Mọ̀kẹ́ Makeup Stitches.
Ṣé tí wàá rí báyìí lé, kí ni àṣírí ẹwà yìí tó pé at 50 tẹ́tù dà báyìí, ẹ dùn wò at 50?
Bóyá bá lè nìyẹn mọ̀, wọ́n máa sọ pé bóyá nǹkan táwọn òbí èèyàn bá fi bíyàn or something, but èmi mọ̀ pé wà Ọlọ́run. Yínká, bọ́dá Yínká, ẹ̀gbọ́n dáadáa ní Ọlọ́run á dẹ̀ tún máa fún yín lókun àtagbára láti máa ṣẹ̀gbọ́n dáadáa lọ. Ẹ ṣé, àdúpẹ́. Thank you so much. We love you. That's why we are here o, to celebrate him gidi gan.
Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tó ń jókòó, ẹ jẹ́ ká dìde dúró láti yẹ wọn sí wọn. Please, let's rise to celebrate. Please, let's rise, let's rise to celebrate the celebrant. Thank you very much.
Ṣẹ̀ṣẹ̀ sọ ẹ̀yin ẹ̀wò èrò rẹpẹtẹ, ẹ ó ti fi hàn wá pé èèyàn dáadáa ni. Ẹ lágbára Ọlọ́run, kò ní mọ sàárè ọmọ, kò ní mọjú èdè sáìdá, agbára Ọlọ́run.
Ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, inshallah bikidratola.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Tẹ́yin náà bá rí i pé àyíká tí mo wà lénìí yìí, àyíká tó lárinrin ni, nítorí Alhaji Yinka Quadri ni mo ṣe wà ń bí. Ẹ kí ni mo lè sọ nípa Yinka Quadri? Wọ́n jẹ́ ọ̀gá wa, ọ̀gá gidi dẹ̀ ni wọ́n. Nǹkan tí mo dẹ̀ mọ̀ nípa wọn gangan ni pé Yinka Quadri don't pretend. Bọ́rọ̀ bá ṣe rí ni wọn gan ló ṣe máa sọ, ló jẹ́ kí n appreciate wọn. Mo wá wish wọn ní many more years on earth, inshallah. Wọ́n máa pé 60, wọ́n ti ṣe 60, wọ́n máa pé 70, 80, 100, 120 lágbára Ọlọ́run. God bless you.
Àbá ọ̀rẹ́ wa dúpẹ́, mo bá yọ. Téèyàn bá da, ó máa rí dáadáa gbà. Látijọ́ tó ti wà náà, dáadáa náà ló máa ń ṣe. Àjọ ṣe láti kékeré, láti jọ wà bí ọ̀rẹ́. Àdúpẹ́ fọlọ́run fọjọ́ ìní. Ọlọ́run á jẹ́ kó túbọ̀ mọ̀ sí rẹ̀ o.
Ọjọ́ ìbí Alhaji Ọláyínká Quadri Ọládẹ́gùn, àwọn mọ̀ sí Ọládẹ́gùn, Agbákin of Igboland. Àwọn náà ṣe birthday ní ọjọ́ tí wọ́n pé 60 years. Kí a fẹ́ sọ nípa Alhaji Ọláyínká tí gbogbo ẹ̀yìn tẹ́lẹ̀ wọ́n ní bí ilé bá sọ ní àwọ̀ làwọn yóò dẹ̀ sọ ní àwọ̀ lárí, ẹ̀yin náà rí everywhere ṣe ṣọjọ́ onílé wa, àlejò wa, Amẹ́ríkà, in fact, virtually everywhere wọ́n ti wá kí lọ́nà Alhaji. Ẹ máa fi àsìkò yìí sọ fún ẹ̀yin olólùfẹ́ mi pé ẹ ṣe lẹ ṣe nífẹ̀ẹ́ wa, olólùfẹ́ fún wa, tẹ́tẹ̀ ní sí wa wọ́n bàjẹ́. Ẹ̀ olólùfẹ́ yìí náà lẹ́ẹ̀kan sí, Ọlánìkẹ́ Abíọ́lá Pẹ̀lá Chief.
Àyínká kan nìkan ṣoṣo láàrin àwọn ọmọ bàbá rẹ̀ ńlẹ́ Àkànní àní púpọ̀ nú ọ̀rọ̀. Àkànní Ọláyínká Abdulgani iyọ̀ Àkànní ọmọ Kọ́dìrì ìtẹ̀mí olóríire Yínká o. Abdulgani Àkànní ọmọ àjíwò ní sàmọ́ra ikú nípa onírè ìwé lágbára Ọlọ́run ọba ńlẹ́ Àkànní, Ọlọ́run ò ní jẹ́ kó kánjú kú.
Oníkanjú kú. Gbọ́dọ̀ máa ẹ mọ̀, àwa ọ̀tá ẹ̀ṣẹ̀ ń bọ̀ báyìí, a gbọ́dọ̀ máa copy yín, ká máa wò pé ká wòye gẹ́gẹ́ bí aláwòkọ́ṣe ènìyàn. Láti ọdún tẹ́tí wọ́n á ṣe kinní yìí bọ̀, á ti tó bí ọmọ mélòó nínú àwọn ọmọ yín tí wọ́n ní ohun yìí lẹ́nu?
Àwọn ọmọ mi tá ń ṣe wọ́n tó bí mẹ́ta. Ikú ẹlẹ́rìn ni mi ò mọ̀ ó gbají sọlá òun ojú pélé ojú yẹn gbọ́kọ̀ ògbó máa wẹ̀ ní àgbègbè. Ẹrù òpọ̀ níjọ́rẹ́ mi sọ mí wàláì bẹ̀rù bá pọ̀ tán ilẹ̀ ni ó sọ ni èmi àjọbí ewì ààrẹ mú lọ́mọ ẹrù tó pọ̀ tí jẹ́ ká yá. Ẹ̀yin èèyàn wa nílé lóko lódò, ọkùnrin obìnrin ni, ìyá, bàbá, ẹ̀gbọ́n, àbúrò, ará, ọ̀rẹ́, ẹ dákun, ìkànnì Kílárí Kílárí Gbọ́ ó ní kẹ́ ẹ máa wo, òun ní kẹ́ ẹ máa wò Kílárí Gbọ́, òun ní wàláì òun ní. Lónìí mo kọ́kọ́ rí ìgbà fọ́nà ọmọ ọba ṣẹ̀dá ayé ọba ṣẹ̀dá ọ̀run. Ọlọ́run aláwòrán ní dẹ́kun padà lẹ́yìn ìwé òwe dára Máa fi ní ó fún mi létí kí n fi kó fún mi lẹ́nu kí n lè fi sọ̀rọ̀. Ọba tó fún mi láǹfààní tí lè máa fẹnu ọ̀hún náà kọrin tèmi ààrẹ mú ojú bá lọ́dọ̀ Olódùmarè. Ire ẹja orí ìmọ̀ òkò níbẹ̀ nínú orí àní òní ẹlẹ́rẹ́ mọ́ túndé. Ire kọ̀ọ̀kan mẹ́lẹ́dẹ̀ o. Ire tẹ́mi ó rí bẹ́ẹ̀ lọ́dọ̀ bàbá mi léṣe àdìgún ọba àgbàjọ. Wọ́n ní bí ajá bá jákò ajá ojúbà ògùn olóko ní àgbẹ̀rọ̀kọ wá sí ìjúbà pépè.
Mo kí gbogbo èèyàn olólùfẹ́ mi lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbà, pé fẹ̀tẹ́ ní sinmi kò ní dòbò o. Mo kí gbogbo àwọn èèyàn tó ń wá síbí báyìí lẹ́yìn láti wá bá Yínká Quadri ṣe ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ tó ń ṣe ní èní. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ọkùnrin àti obìnrin tẹ wá síbẹ̀. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà, ìfẹ́ tẹ́ ní sí wa ò ní dòbò o. Mo dẹ̀ ń fi àsìkò yìí kí Yínká Quadri náà pé ó kú ọdún, ó kú yèdùn, ẹ̀mí àṣẹ púpọ̀ ọdún láì kò ní fi lè ṣàṣemọ́ o. Nǹkan lèèyàn máa ń ṣe tí ò kì í ṣe mọ́, Ọlọ́run jẹ́ kí eléyìí tí ì ṣe àṣemọ́ fún lágbára Ọlọ́run, yá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Jẹ́ èèyàn tí èèyàn tó kóyàn mọ́ra, òun ni Yínká Quadri jẹ́. Ó kò mọ̀ pé kò ń sọ pé bóyá ẹni yìí ó kéré sí òun tàbí ẹni yìí kò ń ṣèyàn òun. Ẹni tó bá ti lọ sí ọ̀dọ̀ ẹ̀, ó máa kó mọ́ra. Ó dẹ̀ jẹ́ èèyàn tó fẹ́ràn èèyàn, láìkí àwọn èèyàn náà gẹ́gẹ́ bí ara ẹ̀. So ìyàwó ẹ̀ náà kóyàn mọ́ra, torí ọ̀rẹ́ mi nìyàwó ẹ̀. Èmi àti Yínká Quadri àtijọ́ wà tipẹ́tipẹ́, tó jẹ́ pé iṣẹ́ nígbà tí mo kúrò lọ́dọ̀ ọ̀gá mi, mo kúrò lọ́dọ̀ Àròmírẹ́, ọ̀dọ̀ wọn lọ́dún fá ni mo wà. Wọ́n dẹ̀ gbà mí tọwọ́ tẹsẹ̀, àjọ ń ṣiṣẹ́. Àwọn míì máa ń rò pé bóyá ọkọ mi ni tàbí bákan bákan kan bóyá kan. Èmi àti ọ̀làjọ máa ń ṣọkọ àtìyàwó jù nínú fíìmù, so ìfẹ́ yẹn ó wà láàrin wa.
Kọ́bá darí o, darí jẹ́bẹ̀ má lè jà wò olúfọ́mú ní í ṣe bọ́. Gbọ̀gbọ́ amúnibọ̀ ṣàlárè. Ọ̀rí àjẹ́ ilé bàbá yá amúnibọ̀ ìbò lè gbọ̀gbọ́ kú mo lémi ò lè fọ́n. Gbọ̀gbọ́ kú mo lémi ò ní dé fọ́n. Gbọ̀gbọ́ kú gbọ̀gbọ́ kú. Darí jẹ́sẹ̀ tó lè jẹ́ ká lọ jẹ̀mí ìṣe ọmọ aládé orí òníyàn ìlú ti já olúwa. Lẹ́ ọmọ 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 òkúta mẹ́ta ọ̀nà nínú. Sọmọ pé kankan mi lẹ́sẹ̀ láàlọ́ dáríjẹ́ o. Ìkan kọ́ mi lẹ́sẹ̀ lábọ̀, ìkan wá ṣe mí pẹ̀lẹ́. Ó ní gbà mo mọ̀nà. Ǹjẹ́ kí ni mo wá ròyìn àdínkù? Mo ní mo wórí adé lọ. Orí adé nìyí ilé Ọ̀yọ́ ṣèjì ọmọ ọmọ baládé sẹ́sẹ́ fún. Lẹ́ ọmọ ládé ládé ládé. Ó ti gbé aláàbí ò ládé dáríjẹ́ sọmọ pé mú adé aládìkún bàbá yìí làwọn fàlà àdìgún àdìgún àlàáfíà. Lẹ́ adé làwẹ̀ o, bàbá adé làwẹ̀ o, bàbá adé làwẹ̀ o, ọmọ olúfọ́ adé o, ọmọ olúfọ́ adé o, olú ní ìlú pè ní ọmọ olúfọ́ adé. Ibẹ̀ ibẹ̀ náà kúkú ní í ṣe lé ìyá mi kan, Yétúndé mi. Ọ̀rí èrò èrò ládìkún dáríjẹ́ ṣe bí wọ́n lè pè wá. Àdínkù adé làwọn ẹ̀kọ́ rí ìròlú mi kọ́ sí bẹ́ẹ̀ lálàáfíà ara ikú owó màmá mi. Kò ní tán bẹ́ẹ̀ ni kò tiẹ̀ lè tán. Lágbára Olódùmarè mi, lágbára ọlọ́mọba, ọlọ́mọba ò ní jí ó tán. Ọ̀rí dáríjẹ́ kò ní tán bẹ́ẹ̀ ni kò lè tán láéláé lágbára Olódùmarè rẹ̀. Gbogbo ẹni tí bá bínú jẹ́ ká máa bínú. Máa ń pé pìràpìrà làṣọ làṣọ ń gbé egun lórí o. Pìràpìrà làṣọ ń gbé egun lórí. Dáríjẹ́ ọ̀ọ́kùnrin ọ̀tá ẹlòkó àti. Ọdẹ tí ń tẹ̀lé tí ń sọ Olódùmarè ló pa ìyá lájàwó. Olóhùn mẹ́ta bẹ́ẹ̀ni ìwọ bí wọ́n lẹ́lẹ̀ inú bí kan wò kan ìgbà ní ìpàdé ọlọ́ọ̀kẹ́ ìbòsí àdúgbò tẹ̀lé ọlọ́run á fi wọ́n fún. Ìwọ máa wò wọ́n ní ìrẹ̀pẹ̀lẹ́ o, máa sọ wípé ẹni bá pé ọ̀pọ̀ ẹ̀fọn ẹgbẹ́ ẹ̀kú ọ̀rọ̀ bí ẹ̀kú kan ìlú máa wò kú.
Ẹ kú rọ̀lẹ́ o, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà rere àti ẹ̀yin tí Ọlọ́run ní pé kẹ́ ẹ fẹ́ràn wa, tẹ́ jẹ́ fans wa. Ẹ kú mẹ́ta kan bí eléyìí. James Ọlárẹ̀wájú ọmọ mi Yínká, tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà. Aláwàdà ni mí, of course, I'm a comedian.
Gẹ́gẹ́ bí aláwàdà, tá a bá ní ká gbóhùn ẹnu yín, ẹni tí ó bá gbóhùn erin kò tí mọ̀ pé erin ń fọhùn ni. Kí ni tí ẹ lè sọ nípa Yínká Quadri tí wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí 60 ọdún lónìí?
Ohun tá a lè sọ nípa Yínká Quadri ni pé kò like obìnrin. Nǹkan àkọ́kọ́ nìyẹn. Ó jẹ́ nìkan tó jẹ́ pé dó ó like obìnrin náà o, pé màmá tó bí àtìyàwó ẹ̀ àtàwọn bọ̀ pé a met somebody sir. Yínká Quadri jẹ́ni tí ó ní àfọkàntán, ó nígbàgbọ́ nínú Ọlọ́run. Àwa ti ń tẹ̀lé wọn láti kékeré. Àdàbà tó ń jẹ láàrin òròfó lè ní bá ṣe kéré tó ń gbà yẹn náà là ń tẹ̀lé wọn. Ṣùgbọ́n ẹ jẹ́ á kí Ọlọ́run, ká kí Yínká Quadri. Ẹ wo ibi tí Ọlọ́run bá ìgbésí ayé wọn dé. Tóyàn bá ń ṣiṣẹ́ kan tí ò bá ti sàárẹ̀ ọkàn, tó dẹ̀ ń bẹ Ọlọ́run. So èèyàn dáadáa ni wọ́n, I respect wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló tara wọn jáde tí wọ́n dẹ̀ ń dunnú lẹ́nu. Olúwa á lọ́ra ẹ̀mí wọn, kò ní fàìsàn ṣe wọ́n, wọn ò ní jábọ́ lórí obìnrin, tẹnu kú, wọn ò ní tabẹ́ kú, wọn ò ní tẹsẹ̀ kú, wọn ò ní torí kú. Ọlọ́run á dá wọn sí, á fún wọn lálàáfíà.
Mr. Latin. Lápapẹ̀ ẹ̀ tiẹ̀ lórí gbogbo ilé pátápátá. Mr. Latin, ọdún bọ́lá jẹ́ àmúṣe, ọkọ̀ ló kẹ́mi o. Láti ilé lọ́wọ́ ẹ̀ lọ́wọ́. Bọ́lá jẹ́ ọmọ àmúṣọ, òní Mr. Latin, òní pẹ̀sìlò olóyè. Àwọn àgbà ẹgbẹ́ kan ọwọ́ ẹ̀ o. Àwọn obìnrin ilé náà ọwọ́ ẹ̀. Gbogbo ọmọ ẹgbẹ́ náà ọwọ́ ẹ̀ o. Láti àwọn fúnṣọ ẹgbẹ́ náà ọwọ́ ẹ̀. Ọlọ́run ló ní orí náà kò ní sún ẹ̀ ẹ̀ ṣe. Olórí ẹgbẹ́, olórí ẹgbẹ́. Olórí ẹgbẹ́, olórí ẹgbẹ́. Àlàáfíà jọba lánàá, ó jọba lọ́wọ́lọ́wọ́ lẹ́nu. Tóbi bá jẹ́ ọlọ́wọ́ olórí ẹgbẹ́. Láti láti ìgbà wọn mẹ́rin pọ̀pọ̀. Wọ́n ti ń ṣe eré bọ̀. Wọ́n ti ń ṣe eré bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀. Ọ̀pẹ̀lẹ̀ rẹ̀ ìyá aláwọ̀ fún bàbá ṣe ọ̀pẹ̀lẹ̀ kò ní sún ẹ̀ ṣe. Ọ̀pẹ̀lẹ̀ bá ọba délé bẹ́ẹ̀ bá mi kí àdìmẹ́rù. Bàbá ṣe bá mi kí ẹni yìí yẹn ò bá kí bó bá délé. Owó ẹgbẹ́ náwó mọ́ owó ara ẹ̀ ló ná lórúkọ ẹgbẹ́. Ó yẹ ká àti káyé. Ẹgbẹ́ òkúrò fún wájú ọmọ wọn làwọn àbábá bí ọba owó ara ẹ̀ ló ná. Ó ná lórúkọ ẹgbẹ́. Bàbá Àdìsá. Bàbá Àdìsá. Àdúrà ẹ̀yà arábá ń bí. Láti tọ́jú ẹgbẹ́ Àyìndé o. Tọ́jú Tí o bá lẹ́gbẹ̀ẹ́ láyé, lẹ́gbẹ̀ẹ́ láyé kò ní ní lọ́rùn. Ìwọ kò bá lẹ́gbẹ̀ẹ́ láyé, lẹ́gbẹ̀ẹ́ láyé kò ní ní lọ́rùn. Tọ́jú ẹgbẹ́ ọmọ Bọ́lájí, tọ́jú ẹgbẹ́ gbogbo ẹgbẹ́ tíátà eléyìí o. Sọ́kà bá ní jẹ́ mẹ́nu kúrò lọ́wọ́ ẹ o, a kì í bínú àláwùrà o. Àbánijẹ́ mẹ́nu kúrò.
Daddy mi ò tó bẹ́ẹ̀ láti pè wọ́n ní senior colleague mi because wọ́n tó bí mi lọ́mọ, so mo wá celebrate pẹ̀lú wọn, mo wá yẹ wọn sí torí wọ́n ṣe ọjọ́ ìbí lẹ́nu. Kò easy kéèyàn pé 60, come on. A lot of people ló ti kú, ló ti fẹ́ kí wọ́n tiẹ̀ pé 50, wọ́n wá pé 60, wọ́n wà láyé, wọ́n wà láyé. I mean, it's something, so mo fi pé ó celebrate ẹ̀. Ramification, Ọlọ́run máa gbé wọn ga sí, wọ́n dẹ̀ máa wà láyé, wọ́n máa wà láàyè nínú agbára, nínú ìfọ̀kànbalẹ̀, wọn ò ní ṣánkú mọ́ wa lójú because he is a good person.
Tẹ bá ń gbọ́ àtẹ̀lé ní máyà gbogbo ìgbà, èmi particularly tí bá fẹ́ ṣe nǹkan, tó bá ti gbọ́ pé táó ah, ó yá, ọmọ mi, máa lọ, máa lọ, máa lọ. Kò dẹ̀ sí nǹkan tí mo pè wọ́n sí tó ń ṣe perfect. Ẹni yìí ni ẹni àpọ́nlé ni. Mo wá ń gbà ládùúrà fún wọn wípé 60 tó ń ṣe lágbára, wọn máa ṣe 70, wọ́n máa ṣe 80, wọ́n máa ṣe 90, wọ́n máa ṣe 100 lágbára Ọlọ́run. Wọn wà ní mòṣì tó máa fi kú. Alhaji Wasiu Ayinde, kò sí nǹkan tá a fẹ́ expect lọ, kò sí nǹkan, kò sára tó lè dá. Gbogbo àlà Alhaji Wasiu Ayinde máa ń dá. So ká má sọ̀rọ̀ sọ fàlàjì, àwọn Ọlọ́run ní nǹkan wọn kọ́ máa ṣe ìṣó. So lágbára Ọlọ́run, ó dẹ̀ ti ṣe, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Wọ́n ti bẹ̀rẹ̀ láti gbà tó ti bẹ̀rẹ̀ lọ́ ti ń lọ, lọ́ ti ń lọ, kò dẹ̀ ní takú síbẹ̀. Ọlọ́run ló fi kẹ́ wọn, kò ṣèyàn. So ẹ tó bá ti jẹ́ àkàndá èèyàn, kò sí nǹkan tó fẹ́ sọ pa ẹ̀. Ó dàbí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni, àkàndá ni wọ́n.
Sí anybody, àfẹ́ni tó bá fẹ́ pẹ̀gàn lókù. Ẹni tí Ọlọ́run fún ní làákàyè tó pé tó pọ̀ ni. Àwa ò mọ̀dí tọ́lọ́run fi dá sí dàsìkò yìí. Ó dá ṣùgbọ́n ó dé mi lójú pé láti túbọ̀ ṣe rere fún àwọn èèyàn ni, láti túbọ̀ kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ nínú iṣẹ́ ọpọlọ, iṣẹ́ tíátà yìí lọ́lọ́run ṣe mọ̀ọ́mọ̀ dá sí. 60 ọdún tó ń ṣe lénìí kò ní di ìbàjẹ́ mọ́ lọ́wọ́ o. Oríire ẹ̀ kò ní bàjẹ́ mọ́ lọ́wọ́ o. Láti ìgbésí ayé ẹ̀ kò bàjẹ́ rí, kò sì ní bàjẹ́.
Ọmọ tó bá da, ó jẹ́ kó máa kó tẹ́ bá rí, ó jẹ́ kó mú pa nípa nǹkan tó gẹ̀ ẹ̀kọ́. Àwọn ló jẹ́ mentors wa, àwọn náà kọ́ wa ń ṣẹ́. Ṣé wọ́n ní mo sọ yé yín? Yàtọ̀ sí yẹn, bí ẹ̀gbọ́n ló jẹ́ sí wa, ọmọ ìlú kan náà ni wá, mùsùlùmí ẹgbẹ́ mi tún ni wọ́n. Wọ́n ní mo sọ yẹ, and he has been very nice to me, so definitely I have to be here. Àdúgbò àti màá gbà fún ọ ní pé igba ọdún ọdún kan ni lágbára Ọlọ́run, aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó, nínú ọlá, àìkú baálé ọ̀rọ̀. Wọ́n á jèrè iṣẹ́ tó ń ṣe lẹ̀, wọ́n á jèrè aya, wọ́n á jèrè ọmọ, ẹ̀mí wọn ní ṣọ́kú máa lójú ọlọ́lá ọlá wàlá kó ata ìlà ìbílà ilẹ̀ alẹ́ ìlà ẹ̀sìn.
Ẹ̀gbọ́n wa, ọ̀gá wa, ọ̀rẹ́ wa, ọmọ wa, èèyàn wa, bàbá gbogbo wọn ló ń ṣe ọjọ́ ìbí ní ọjọ́ tòní, tí gbogbo ayé mọ̀ sí Alhaji Ọláyínká Quadri. Ó ti ń gòkè àgbà, kò ní wálẹ̀ mọ́. Ọjọ́ orí ẹ̀ ti di àgbà. Ibi tó dé yẹn náà ń pè ní àgbà. Lágbára lọ́wọ́lọ́wọ́, wọn ò ní kánjú kú, wọ́n á dàgbà jù báyìí lọ. Àwa tá a jẹ́ àbúrò lẹ́yìn wọn, àwa náà á tó bẹ́ẹ̀, á jù bẹ́ẹ̀ lọ.
Mo wá bá ọ̀gá mi, bàbá mi, aláfọ̀rọ̀lọ̀ mi, mo wá bá wọn kẹ̀yẹ oríire nítorí pé wọ́n ń ṣe 60th birthday. Kò easy o, láti ọmọ ọdún 1 títí di 60 ọdún lórí ilẹ̀ alààyè. Ha, Uncle Yinka, mo gbàládùra fún yín pé ẹ máa ṣe 70, ẹ máa ṣe 80, ẹ máa ṣe 90. Tẹ́ bá ti wá ṣe 120, ẹ fẹ́ káwọn àjẹ́ àdúgbò yín kẹ́kú lọ sinmi. Iṣẹ́ tí gbọ́n Yinka, lẹ́yìn ọjọ́ ayẹyẹ ọjọ́ bí ní àlékún ohun rere, ìgbéga lórí ìgbéga lórí ìgbéga lórí ìgbéga lórí ìgbéga lórí ìgbéga lọ́lọ́run máa ṣe fún yín. Ọlọ́run ò ní torí pé ó fẹ́ Kẹ́mi yín ó gùn kó dẹ̀mí àwọn ọmọ yín légbodò. Ọlọ́run ò ní torí pẹ́mi yín fẹ́ gùn kó dẹ̀mí aya yín légbodò. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ máa máa bọ́ sínú owó lábọ́ sínú ọlá ni, ẹ máa máa tinú owó bọ́ sínú owó. Ìbànújẹ́ ò ní kan ìdílé yín, kò ní kan ẹbí yín. Ẹ mo wá gbàdúrà fún gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó wá síbí ìbàdí tó wá bá wọn ṣe ayẹyẹ ọjọ́ ìbí wípé ẹ bá a ṣe wá síbí láyọ̀ àti àlàáfíà náà lóníkálukú ó máa padà lọ sílé láyọ̀ àti àlàáfíà. Àdélébáre, àrìnàkóre, Àkòyà ibi.
Mo fẹ́ bẹ̀rẹ̀ sí act sí mọ̀, kò sórúkọ mọ́, orúkọ ti tán. Nígbà kan làgbákò wà, àgbákò wà, Abidjan, àwọn orúkọ broken ẹ̀ṣẹ̀, broken bottle, àjíkìjágà, ẹ̀ sóríire mọ́ mi ni orúkọ ti tán.
Ẹ bá ń gbọ́ èní lónìí jẹ́ ní àbọ̀ lọ́wọ́ ẹ̀ ibẹ̀ ọjọ́ ìbí Alhaji Yinka Quadri, òun náà ni a ṣì wà àárín wọn jù báyìí lọ níbi tá a ti ń ṣayẹyẹ ọjọ́ ìbí fún ògbóǹtarìgì òṣèré ìtàgé ní Alhaji Yinka Quadri tí wọ́n pè mọ́ 60 ọdún lọ́jọ́ tí òní. Ẹ rí àwọn gèlè àrà lọ́lọ́kan òjọ̀kan, ẹ tún wá rí àwọn ògbóǹtarìgì òṣèré ìtàgé lọ́kùnrin lóbìnrin tí wọ́n fi ara hàn níbi ayẹyẹ ọjọ́ ìbí Alhaji Abdulganiyu lọ́jọ́ tí òní. Tí wọ́n bá pé 60 ọdún nílẹ̀ ayé, kò ń ṣe ìrìnàjò kékeré rárá o, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló yẹ pé wọ́n jọ bí wọn lọ́jọ́ kan náà tí wọn kò sí mọ́. Nítorí náà, tá a bá ṣe ọjọ́ ìbí, a fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba ni. Àwa ìkànnì Kílárígbọ́ náà àti wà ń bá wa bá wọn ṣe àjọyọ̀. Ẹ wò ó, jẹ́ ká máa ṣe dáadáa, nítorí pé tí wọ́n bá ṣe dáadáa nínú iṣẹ́ tí wọ́n ń ṣe, ó ṣeé ṣe káwọn èèyàn kí wọ́n má yáyà kí wọ́n tún yàyà wá ní bíbáyìí lọ́jọ́ tí ò ní. Èmi náà ni ẹni tí ayé ń fẹ́, àbúrò yín, ọmọ yín, Tèmítáyọ̀ Mọ̀nà Abọ́ládé ni mo máa ń mú wá fún yín ní gbogbo ìgbà nípa ayẹyẹ bí ó ṣe ń lọ. Ẹ tí wàá fi ṣayẹyẹ ọjọ́ ìbí, abẹ́fẹ́ ṣe ìkómọ ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ pè wá ní ìkànnì Kílárígbọ́ TV, a ó máa jẹ yín ni lọ́wọ́ kan. Ẹ pè wá lọ́gán. Ẹ pàdé wa lórí Facebook @Kilarigbọ́TV, ẹ pàdé wa lórí Instagram bákan náà. Ó wá dìgbà kan náà, kò ń ṣe tikú, kò ń ṣe tarùn, tire ni.
Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà rere, Bìrìtìkó sọ wípé paradoxically ọ̀ọ́dọ́síkálẹ̀ pàrà, ìtumọ̀ ẹ̀ ni pé ẹ máa wo Kílárígbọ́ TV. Ibẹ̀ lẹ ti lè rí àwọn ohun tí ó dùn yín nínú, ohun tó máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Nàìjíríà sì ní lọ síwájú, ohun tó máa jẹ́ kẹ́ ẹ gbọ́ nípa gbangba dìndín, ohun tó máa jẹ́ kẹ́ ẹ gbọ́ nípa ó wà ń bẹ̀. Kí lẹ fẹ́ ṣe? Ẹ pé Kílárígbọ́ TV, ó máa bá yín ṣe dáadáa. Mo endorse wọn.